Irú àbúdáwò ló yà ìyẹn nínú ọ̀nà ìbá wáyé. Gbìyànjú ṣàwárí ara rẹ, má ṣe kú sí ipò àìmọ̀kan. Irú àbúdáwò ló yà ìyẹn nínú ọ̀nà ìbá wáyé. Tẹ́tí kò wá gbọ́ ètò kan. Ètò kan, tẹ́tí kò wá gbọ́ ètò kan. Discover Yourself ni mò ń wí, níbẹ̀ ló ti lè dára rẹ̀ mọ̀. Irú àbúdáwò ni wọ́n jẹ́? Gbìyànjú ṣàwárí ara rẹ, má ṣe kú sí ipò àìmọ̀kan. Irú àbúdáwò ló yà ìyẹn nínú ọ̀nà ìbá wáyé. Oríṣiríṣi èèyàn ló ń bẹ o. Ọ̀rẹ́ gbọ́, oríṣiríṣi èèyàn ló wà. Eléyìí tí àdìjọ ń gbáyé. Chai. Eléyìí tí àdìjọ ń gbáyé. Omi wò ṣó dára rẹ̀ mọ̀. Tó bá jẹ́ rárá ò yá wá. Gbìyànjú ṣàwárí ara rẹ, má ṣe kú sí ipò àìmọ̀kan. Irú àbúdáwò ló yà ìyẹn nínú ọ̀nà ìbá wáyé.
Ẹ káalẹ́ o.
Lọ́nà ìbá wáyé gbogbo ènìyàn mẹ́sàn-án ní pínpín wọn bọ́ sí. Ọmọ mi ló pilẹ̀ rẹ̀, òdì ọmọ ìyẹn wà lọ́tọ̀. Kó tó kan oríṣàdá ẹ̀dá, òpin pẹ̀lú òpè tún wá. Àràmọ̀dà náà ó gbẹ̀yìn, eléré ọmọ tún wà lọ́tọ̀. Bẹ́ẹ̀ ni èmèrè dẹ̀ tún wà, àkàndá lélẹ́yìí tó gbẹ̀yìn. Mo bí ẹ níbo ni tìyẹ bọ́ sí? Chai. Mo bí ẹ níbo ni tìyẹ bọ́ sí? Tó bá fẹ́ ṣàwárí ara rẹ o, discover yourself ní kò gbọ́. Gbìyànjú ṣàwárí ara rẹ, ọ̀rẹ́ má bá wọn wáyé lásán. Irú àbúdáwò ló yà ìyẹn nínú ọ̀nà ìbá wáyé. Lẹ́yìn àwọn mẹ́sẹ̀sán yìí, ó kà wọ́n tí wọ́n ní ọkọ ọ̀run, aya ọ̀run náà tún wà. Tó bá ti lè jẹ́ kan níbi gbogbo nǹkan tí mo kà yìí, ó láwọn àmì tí wàá fi mọ̀ o. Chai. Ó láwọn àmì tí wàá fi mọ̀ lórí ètò Discover Yourself, ibẹ̀ ló ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Gbìyànjú ṣàwárí ara
Wa alaikum salam, wa alaikum salam.
Irú àbúdáwò ló yà ọ̀nà ìbá wáyé.
A kú ọdún tuntun. Ẹ máa love ẹ̀, ẹ máa like ẹ̀, ẹ sì máa share rẹ̀. Nítorí àkókò tá a wà yìí, àkókò òjò ni.
Darí ètò Ọlọ́run á tún máa ṣàlékún. Gbìyànjú ṣàwárí ara rẹ, má ṣe kú sí ipò àìmọ̀kan. Irú àbúdáwò ló yà ìyẹn nínú ọ̀nà ìbá wáyé. Mo ń pariwo, mo ń fọ́n rere. Gbìyànjú ṣàwárí ara rẹ, má ṣe kú sí ipò àìmọ̀kan. Irú àbúdáwò ló yà ìyẹn nínú ọ̀nà ìbá wáyé. Gbìyànjú ṣàwárí ara rẹ, má ṣe kú sí ipò àìmọ̀kan. Irú àbúdáwò ló yà ìyẹn nínú ọ̀nà ìbá wáyé. Gbìyànjú ṣàwárí ara rẹ, má ṣe kú
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد نبينا رسولنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. آمين. Akí Ọlọ́run, ọba wo ni ọba tí ń ṣoore fún wa ní gbogbo ìgbà, ní wákàtí wákàtí. Ẹlòmíràn máa wò ó, gbogbo oore wo lọ́lọ́run ṣe fóun, oore pọ̀ tó ṣe fún ẹ̀. Ojú rẹ tó fi ń rí mi lálẹ́ yìí, etí rẹ tó fi ń gbọ́ mi lálẹ́ yìí, tọ́lọ́run bá ń gba dátà lórí ẹ̀, wòye dátà tó ti lò. Tí bá ń gba dátà lórí ojú rẹ, wòye dátà tó ti lò. Tí bá ń gbà lórí gbígbọ́ etí rẹ, wòye dátà tó fi lò. Tí bá ń gbà lórí ọ̀rọ̀ wa tá à ń sọ yìí pé tó, tí dátà rẹ bá ti tẹ́, ọ̀rọ̀ bá pin, àbá, wòye dátà tó ti lò nínú ayé rẹ. Fífún ọ lálàáfíà àwọn ni ó yẹ kó dúpẹ́ lé lórí. Àjọ̀dún tí wọ́n gba òmìnira tí gbogbo Nàìjíríà ń ṣe àjọ̀dún yìí pé àwọn tọ́jú àwọn èèbó tí wọ́n kó àwọn bàbá bàbá wọn lẹ́rú, gbogbo àwọn ìyá wa wọ́n kó wọn lẹ́rú nígbà náà lọ́hùn-ún. Àwọn ń ṣàjọ̀dún pé a gba òmìnira ní 1960, October 1960 la gba òmìnira. Àwọn ń ṣàjọ̀dún rẹ̀ lénìí. Tó mo bẹ̀ lọ fún gbogbo ẹni tí ń gbọ́ mi, Nàìjíríà ló wà ní, London ló wà ní, káàkiri àgbáyé ló wà ní, ìtura tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run fún fẹ́ni kọ̀ọ̀kan wa. A ṣàdúrà fún Nàìjíríà náà, ó tún ti wà ní, ó tún ṣẹ̀ṣẹ̀ mú ọdún tiẹ̀ báyìí ní 2021, Nàìjíríà ṣẹ̀ mú báyìí. Olúwa o, já Nàìjíríà wa yìí kó tù wá lára o. Láti òní lọ, jíkẹ́ Nàìjíríà ó tù wá lára, kó tọ ọmọdé kó tàgbà, kó tọ obìnrin kó tọ ọkùnrin o.
Gbogbo ohun tá a lé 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 nínú ọdún èyí tó lọ, Olúwa ò wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run fọdún yìí fi ṣe dáadáa fún wa nínú ọdún Nàìjíríà yìí, àlùbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run. Wàá gbàdúrà wa, wàá yọ́nú sí wa. Ọba òun náà la kí ọba tó tún ní àwa ní ó tún bá wọn ṣe October 1 tọdún yìí àtúnkí o. Olúwa ẹ̀mí gbọ́ àlàáfíà ọ̀rọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, àbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah ala Muhammad Rasulullah. Àmọ́ lóore lórí tọ́lọ́run ṣe fún wa, alálàáfíà, a lè má tí ì tẹ́gbẹ́ ṣùgbọ́n àpàdà tẹ́gbẹ́ bẹ́ẹ̀ yẹn bá gba ọ̀tọ̀ lọ́hùn kí làwọn yóò tún ju ẹgbẹ́ lọ. Wọ́n máa ń lówó sí ni ní ìwé ní jù yẹn lọ, wọ́n á máa bímọ sí ní ìwé bí jù yẹn lọ, wọ́n á máa ra mọ́tò sí ní ìwé rà jù yẹn lọ, wọ́n máa ń kọ́lé sí ní ìwé kọ́ jù yẹn lọ. Ọlọ́run ló ń mètò. Olúwa wọlé wákàtí àti àkókò yìí kó gbàdúrà nìkọ̀ọ̀kan wa, àbáríkà níbi lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Àwọn fi kékeré kí gbogbo àwọn ènìyàn pátápátá. Onílọ́jọ́ ń bi ọmọ mi kan tá a mọ̀ sí àfa Yusuf, rú ọjọ́ òní la bí sáyé, independent àlefa la máa ń pè. Ọlọ́run jẹ́ òní ọ̀sàmọ́dún, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ti kí wa, gbogbo àwọn tí wọ́n ti fi nǹkan dáadáa ránṣẹ́ sí wa, Ọlọ́run bá ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yìí o, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Mo fàsìkò yìí kí ọmọ mi tó wà ní Dublin, Ajéwùmí, ó ní bàbá à ń tètè mọ́ ní so ọ̀sán nìkan bẹ́ẹ̀ dé sí mi lánàá, Ọlọ́run bá mi ṣe dáadáa fún àbáríkà àbíjẹta sì ni Ọlọ́run bá mi ṣe dáadáa fún àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Ọmọ mi Àmínà tó wà ní ìjẹ́ Cairo kọ́ lòun wà, Ọlọ́run bá mi ṣe dáadáa fún un náà, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Àfi kékeré kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lónìí October 1 lè ní a ti mú oṣù titun. Oṣù titun yìí Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ wa lọ́rùn, kó bí dùnú fún wa, kó bí ọlá fún wa. Gbogbo àwọn ọmọ tá a bá wá bí lóṣù tá a wà ń bẹ̀ tá a mọ̀ sí October, ìṣesí àti ìhùwàsí wọn látọ̀lọ́ wọn bá mi fún wọn látòdì ọ̀run wá, òun la fẹ́ sọ ń pa rẹ̀. Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run tọ́lọ́run ní kí wọ́n wáyé ní oṣù yìí, àwọn ọmọ yìí máa ń jáfáfá. Àwọn ọmọ oṣù yìí máa ń jáfáfá gan nínú ìrìnàjò ayé wọn. Wọ́n á sì máa jẹ́ olókìkí ènìyàn. Wọ́n jẹ́ ẹnìkan tó yẹ sí pé wọ́n fẹ́ràn ara wọn gan. Àfà wọ́n máa fẹ́ràn ara wọn gan. Àwọn ọmọ October máa fẹ́ràn ara wọn gan. Mi fẹ́ kí nǹkan ṣe àwọn o. Àwọn ọmọ October wọ́n jẹ́ ẹnìkan tó yẹ sí pé Ọlọ́run ṣe ọlá fún wọn látòdì ọ̀run wá. Ọlá ńlá ń bẹ fọ́mọ October. Ọlá ńlá ńlá. Tí wọ́n bá dé adé nílé wọn, yóò dé adé. Tí wọ́n bá jẹ oyè nílé October, yóò joyè ńbẹ̀. Nítorí pé Olúwa fún wọn ní ọlá rẹ̀ látọ̀run wá ni. Àwọn ọmọ October wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ sí pé wọ́n máa fẹ́ràn ọdún tó bá jẹ́ ọkùnrin wọn, wọ́n á fẹ́ràn obìnrin láti fẹ́ obìnrin. Ẹni tó bá jẹ́ obìnrin wọn, wọ́n máa admire ọkùnrin gan. Wọ́n máa admire ọkùnrin, àwọn náà máa fẹ́ràn ọkùnrin gan. Àwọn ọmọ October wọ́n jẹ́ ẹnìkan tó yẹ sí pé wọ́n máa yára ṣe nǹkan, wọ́n máa fast láti ṣe nǹkan. Nígbà míì èrò nǹkan míì dáadáa kí wọ́n tó ṣe, tí wọ́n padà máa wá kábàámọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe tán. Nítorí sí pé àwọn October máa ń kábàámọ̀ lórí ohun tí wọn ò bá rò dáadáa kí wọ́n tó ṣe. Àwọn October wọ́n á sì máa fi ọ̀rọ̀ ẹnu, wọ́n á máa ní nǹkan dáadáa tó yẹ sí pé wọ́n máa fi yọ̀yàn kúrò nínú ìṣòro. Tẹ́nìkan bá ní ìṣòro lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n á wá ọ̀nà bí wọ́n ṣe yọ ọ́ kúrò nínú ìṣòro yẹn. Wọ́n á wá ọ̀nà bí wọ́n ṣe yọ ẹnìyẹn kúrò nínú ìṣòro, yálà bóyá nínú nǹkan tó yẹ sí pé òun gan ò lérò yìí pé Ọlọ́run lè ṣe fóun, yóò rí tọmọ tó bá wà lọ́dọ̀ rẹ̀, yóò bá sọ̀rọ̀, yóò yọ tó bá lágbára kan, tó bá ní páwà kan láti yọ kúrò nínú ìṣòro yẹn. Àwọn ọmọ October wọ́n máa láyà, wọ́n máa láyà gan o. Ọmọ October máa láyà, wọ́n máa wà boldness. Nǹkan kékeré ní má bà wọ́n lẹ́rù. Tí wọ́n béèrè okùn, tí wọ́n béèrè pójò ni wọ́n lè mú eré.
Tètè wọ́n bẹ́ẹ̀ rí Àmọ̀tẹ́kùn lọ́ọ̀kẹ́ tó tóbi bó ṣe tóbi yẹn, wọ́n ní àwọn lọ́ọ́ bá. Ṣùgbọ́n nǹkan kékeré ní máa ń bà wọ́n lẹ́rù, wọ́n máa ń láyà gan. Nǹkan kékeré òun nìkan ní máa ń bà wọ́n lẹ́rù. Wọ́n yìí dẹ́ fẹ́ mọ̀ yìí pé bọ́yá àwọn ṣìṣe àbáwọn òṣìṣẹ́, nítorí pé àwọn ọmọ October tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, tí wọ́n bá fọ̀rọ̀ lọ, tó bá sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, sórí ọmọ October tó bá fi lè fọ̀rọ̀ lọ, ó ti ní ohun tó fẹ́ ṣe tẹ́lẹ̀ nù rẹ̀ ni. Tó bá yẹ pé 10 ni advice tó bá fún, àbí 5 ni advice tó bá fún, ọmọ October ó lè jẹ́ pé ẹyọ̀kẹ́ ni ó mú bẹ́ẹ̀. Ó ti ní ẹyọ̀kẹ́ tó mú gẹ nítorí kọ́ mẹ́bàá sọ lẹ́nu ni, nítorí pé ó ti ní ohun tó fẹ́ ṣe tẹ́lẹ̀ already nínú rẹ̀. Ṣùgbọ́n yóò wá kéèyàn kan sá sọ̀rọ̀ kó kírun lẹ́yìn, ó lè máa mú tó bá sọ lò ó, ó sì lè torí pé ó nífẹ̀ẹ́ sí ọ kó mú un lò. Ṣùgbọ́n èyí sábà mú ọ̀rọ̀ ohun tí wọ́n bá sọ fún yìí, tí yẹn bá sọ fún wọn lò, tínú wọn tí wọ́n bá ti rò dáadáa, nítorí pé kí wọ́n tó ṣe nǹkan wọ́n máa ń rò gan, wọ́n ti rò sọ́tún, wọ́n ti rò tó sì. Tí ọmọ October bá yọ owó nǹkan fún ọ, ẹ̀rù ọba ọ. Ọmọ October tó bẹ yọ adé, ẹ máa tẹ lọ́ọ̀fù, kíní yóò tún lọ lálẹ́ yìí o. Ẹ máa tẹ lọ́ọ̀fù, ẹ máa tẹ like, ẹ gbọ́wọ́ lẹ sì máa share rẹ̀ lẹ́ẹ̀kan náà. Àwọn ọmọ October wọ́n fẹ́ràn ẹ kọjá sí pé ohun tí wọ́n bá fẹ́ ṣe kó wà special, wọ́n á sì máa sóore ìyanu fún yẹn. N tó lérò, ọmọ tó lè gbé bùn ẹ. N tó lérò, ó lè gbé bùn ẹ. Tí ọmọ October bá wọ aṣọ lẹ́nìí, tọ́bẹ̀ rí ẹnìkan tó bá lóun fẹ́ràn aṣọ yẹn, wàláì ó lè ní, ó lè wọlé tí ó sì change aṣọ yẹn, tí ó sì kọ aṣọ yẹn fún yẹn. Wọ́n like àti bùn yẹn ní nǹkan, wọ́n máa fẹ́ràn rẹ̀, wọ́n máa ń fẹ́ káwọn máa ṣe fún yẹn sá. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ sí pé àwọn ọmọ October máa wà selfishness, ìmọ̀tara ẹni nìkan ń bẹ fún wọn o, ìmọ̀tara ẹni nìkan ń bẹ fún wọn o. Ọmọ October bíi kóun ní ọkọlé, òun ní ọ̀rọ̀ amútọ̀ tó pọ̀, nítorí wọ́n máa like ẹ̀fíìsì létí wọ́n bá kọ́ máa wò ó pé àwọn kọ́lé tó gbádùn àbá, wọ́n máa ń like ẹ̀fíìsì. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń like selfishness. Selfishness máa ń bẹnu ayé wọn. Mọ́bẹ̀ wọn ọmọ October tó ń gbọ́ mi lálẹ́ yìí, selfishness ayé rẹ̀ máa dínkù díẹ̀. Ṣe rí gbogbo ohun tá a wá ṣe láyé pátá ló ti ní ohun tọ́lọ́run ti dá mọ́ kálukú. Àwọn ọmọ October níbi mo ti lọ ni pé wọ́n máa wà selfishness, wọ́n sì máa wà looking good, looking beautiful. Wọ́n máa bá yẹn rẹ́rìn tẹ́ ẹ bá ń ṣàwàdà, wọ́n máa bá yẹn rẹ́rìn ni wọ́n máa dùn, wọ́n máa torí pé wọ́n máa ń láì káwọn yẹn máa wà ní sọ̀ráǹdìsì wọn ni wọ́n máa dùn, wọ́n máa bá wọn yẹn rẹ́rìn. Ṣùgbọ́n tí ọmọ October fẹ́ bá yín máa sọ òde, ṣàṣà làwọn nínú wọn tí wọ́n máa láì káwọn máa ṣe àǹkó. Wọn àǹkó táwọn máa ń fẹ́ kì í ṣe irú àǹkó báwọn, irú àǹkó pé ká lọ òde, kájọ máa náwó, ká lo mọ́tò. Wọ́n wá ní mọ́tò kan yìí pé ẹnìkan ṣe ra bẹ́ǹsì kínní kan, àbá wọ́n jìnnà láti ra bẹ́ǹsì yẹn. Ìmọ̀ kájọ máa wá wọṣọ kẹ́nẹ́, wọn yìí sábà fẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn yìí sábà fẹ́, nítorí pé wọ́n máa ń wò yìí pé tẹ́ bá ti jọ wọṣọ kẹ́nẹ́ àtọmọ October, yóò wá kinní kan, yóò wá kinní kan, àbá yóò wá kinní kan tí ó fi yàtọ̀ sí tiyín. Kristana, a ti sọ ọ̀rọ̀ nípa àwọn ọmọ September, òun la sọ ní ìtọ́ lọ. Ẹ máa follow wa, tẹ́ bá ti follow wa ẹ lọ rí àwọn ohun tá a ti sọ sẹ́yìn. October la sọ ní Tuesday níjọ́ tí àwa ṣe birthday tí wọ́n fi bí wa. Ẹ ǹgbọ́n kẹ ẹ lè ẹ inbox mi, màá send ẹ sínú WhatsApp yín kẹ́ fi gbọ́. So àwọn ọmọ October nìyẹn o. Àwọn ọmọ October wà ní wọn yìí tètè bínú, ṣùgbọ́n tí wọ́n bẹ́ẹ̀ bínú tán, tí wọ́n bẹ́ẹ̀ bínú tán, kí ni mo lè fi wé o? Bí ọmọ kí n fi wé omi odò òkun. Wọ́n bẹ́ẹ̀ bínú tán, ẹni tí ọ̀rọ̀ wọn ó le o. Ṣùgbọ́n wọ́n lè bínú nísìnyí, wọ́n bínú wá, ó lè jẹ́ pé lẹ́yìn ìbínú wọn yẹn, ìṣẹ́jú 2 lẹ́yìn rẹ̀, wáyé ìṣẹ́jú 5 lẹ́yìn rẹ̀, ọkàn wọn ti túrùn tiwọn, wọ́n ti bínú síbi tí wọ́n bínú sí, ó ti tán náà nìyẹn. Nígbà tó bá ń bínú lọ́wọ́, mí dàgbà pé wọ́n rẹ̀ wọn àfa yóò bínú yẹn délẹ̀ nẹ́. Tó bá wá bí délẹ̀, yóò sì máa wò pé ohun tó ṣe fún mi yẹn dùn mí nì. Ẹni tó bínú sí nísìn, ó tún lè pè é kó tún rẹ̀ ń sẹ́ báwọn. Ẹni tó bínú nísìn, ó tún lè pè é kó tún dunnú sí tiẹ̀ nìyẹn.
Àwọn ọmọ October, wọ́n á sì máa fẹ́ràn ìtàn. Ee, tọ́bẹ̀ ṣe nǹkan ní sójú October, àwọn èyí gbàgbé nǹkan o. Wọ́n like ìtàn láyé. Tọ́bẹ̀ ṣe nǹkan sójú wọn nísìnyí, nígbà tí wọ́n máa sọ pé nígbà tí lágbájá, bàbá lágbájá, ó jókòó báyìí, ibi tó jókòó sí nì. Ẹ má bínú, jẹnẹrétọ̀ wa ó ní fault tẹ́lẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe é nísìnyí. So iná là ń lò tẹ́lẹ̀, ẹ̀rí kó tún ti yàtọ̀ sí dáadáa, jẹnẹrétọ̀ wa tó fà nù. Àwọn ọmọ October máa ń fẹ́ràn ìtàn púpọ̀. Wọ́n máa ń fẹ́ràn láti sọ ìtàn. Tó bá bí ọmọ, tó bá jẹ́ ọmọ October, àfà yóò láyé kó máa kọ history, kó máa ṣe kí ni, kó máa ka history. Wọ́n máa ń like ẹ̀, wọ́n máa ń like history gẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè August yìí, Ọlájarí, Ọlálárí, Ojúlárí, Ajíbọ́lá, ẹ̀yin bọ́ọ̀sì wa lórí WhatsApp number. WhatsApp number wa ló wà lórí péjì yẹn. WhatsApp number wa ló wà lórí péjì yẹn. Ẹ ṣe àìsí wa. Ṣùgbọ́n tẹ bá ti ń follow wa, tẹ bá ti ń follow wa, ń bẹ lórí. Àti sọ ti September léyìí tó lọ, àti sọ ti August lọ́sẹ̀ tó lọ. Friday Friday la máa ṣe program wa yìí. Friday Friday lálẹ́ ní 9 la máa ṣe program wa yìí. Ẹ̀yin náà rí i pé ẹ lọ máa follow Discover Yourself. Ẹlẹ́ẹ̀kejì ni pé a ti wà ní YouTube. Tó bá ti lọ YouTube, a ti wà ń bẹ̀. So bọ́tẹ́ bá ti dé YouTube, gbogbo ẹ̀ ń tẹ́ ń gbọ́ wa, wọ́n ní kẹ́ máa like ẹ̀, kẹ́ sì máa subscribe ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ get ẹ̀, kẹ́ máa like ẹ̀, kẹ́ sì máa subscribe ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ ti gbọ́ nínú YouTube wa, Discover Yourself náà ni. Tó bá ti lọ sí Discover Yourself, wàá bá wa pàdé mbẹ́. So àwọn kan bẹ́ẹ̀ tá ti send ti bẹ nínú YouTube wa, Discover Yourself. Ṣùgbọ́n tẹ́ bá ti ń débẹ̀, ẹ máa like ẹ̀. Tẹ́ bá ti ń like ẹ̀, ẹ máa subscribe ẹ̀. Ẹ jẹ́ tiẹ̀ báwọn ń bẹ nínú YouTube. Ọlọ́run ó kù wa. Ẹ tẹ́ béèrè August, September àti ṣe sẹ́yìn. Ṣùgbọ́n tẹ́ bá lọ sórí kò tí ì lórí YouTube báyìí, báwọn kẹta ti ṣe sẹ́yìn díẹ̀ díẹ̀ ti wà lórí YouTube. Ṣùgbọ́n á send gbogbo ẹ̀ sórí YouTube. Ẹ tí ó bá ti wá rí, kọ́ follow wa lórí program yìí. Tó bá lọ sí Discover Yourself lórí Facebook, wàá rà àwọn program tá a ti sí ń bẹ̀, wàá bá ń bẹ̀. Bó bá wá rí orí pé o ṣe àìsí wa lórí WhatsApp number wa, so á send ẹ̀ sí ọ. Nítorí pé ohun tá a fẹ́ dẹ̀ ni pé a fẹ́ kí ètò wa yìí kó sì kọ́ jẹ́ ohun tí ó máa jẹ́ àǹfààní fún gbogbo ayé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà. Ọlọ́run ó kó wa àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ October, ẹ̀yin là ń sọ̀rọ̀ yìí lọ́wọ́. Àwọn ọmọ October máa ń jẹ́ ọlọ́lá ọmọ, wọ́n sì máa ń ṣe tí ọmọ October bá rìn bí ọlọ́lá báyìí ni àfà, wọ́n máa ń mú oríṣiríṣi method wá níbi ìrìn wọn, níbi ìṣe wọn, níbi ìwà wọn, níbi ìsọ̀rọ̀ sí wọn. Ọmọ October. Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé àwọn October máa fẹ́rẹ̀ tẹ̀, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ sì ni mo fẹ́ kọ́ mọ̀ yín pé ọmọ October wọn máa ń jẹ́ ọlọ́lá. Olóye ni wọ́n, olóye. Wọ́n tún máa ń jẹ́ olóye ẹ̀dá. Tó bá sọ̀rọ̀ fún ọmọ October, tó bá jókòó báyìí, yóò ti wo yẹn lọ. Ibi tọ́rọ̀ yẹn land sí, àfà, yóò ti wo ibi tí yóò land sí, yóò dẹ̀ sọ fún direct pé báyìí báyìí ni ó ṣe, báyìí báyìí ni ó ṣe. Àwọn ọmọ October nìyẹn. Àwọn October, wọ́n máa ń jẹ́ akíkanjú lórí ayé wọn. Wọ́n sì máa ń jẹ́ ìlú mọ̀ọ́ká. Wọ́n máa ń like, àwọn èèyàn máa ń mọ̀ wọ́n gan. Tó bá jẹ́ àfa, wọn mọ̀ wọ́n. Tó bá jẹ́ pásítọ̀, wọ́n mọ̀. Tó bá jẹ́ businessman, businesswoman, gbogbo wọn bá rí ọ jẹ́, wọ́n sá mọ̀. Níbi iṣẹ́ tó bá wà, wọ́n dààmú wípé ẹnìkan bẹ, nítorí pé ọlá ń bẹ fún wọn. Ṣùgbọ́n brain ń bẹ fún wọn o. Àwọn kan bẹ nínú wọn, wọ́n fẹ́ràn owó débi. Àwọn October fẹ́ràn owó, wọn ò lè fowó báyẹn ṣeré. Ohun tó lè díjà àwọn àtọmọ October lẹ, owó ni àtobìnrin. Nǹkan méjèèjì ń ohun tó lè díjà yín lẹ́nu. Torí ọmú wọn lásọ, ọmú wọn ní bàtà, inú wọn máa dùn ní kò lóǹkà wọn. Ṣùgbọ́n owó bá dà yín pọ̀, ọwọ́ ṣàkáǹtì ẹ̀ dáadáa, ohun tó kún wọn lájà àkáǹtì. Wọ́n máa bí ọ ní pé báwo ló ṣe ra eléyìí tó fi rí báyìí tí kéjì fi kù báyìí. Ó dìgbà tó bá tó explain fún wọn tẹ́ẹ́ kí wọ́n tó gbà ọ́ gbọ́. Tó bá ní gbogbo ẹ̀ náà láti rà, ọkàn wọn ò ní gbà. Àfi kó sọ fún wọn yín pé bó ṣe rà á, bó ṣe rà á, tí kéjì fi kún iye báyìí nì.
Owó ló lè díjà àwọn àtọmọ October lẹ. Àtobìnrin ó lè díjà àwọn ọmọ October lẹ. Wọn ìfẹ́ rẹ̀ jẹ níbi owó rárá tiẹ̀ ni. Tí ọmọ October bá mú lápèjúwe, tó bá mú 500,000 lọ́wọ́ nísì, tẹ́gbọ̀n ló ní, tó bá tún bu ọmọ October, tó bá tún bu ní ₦200 yọ gbà o. Tó bá bu ọmọ October, tó bá tún yọ gbà. Wọ́n fẹ́ràn owó gẹ́ à. Ọlọ́run ò ní fowó wọn yín, gbogbo ẹ̀yin ọmọ October. Gbogbo àwọn ọmọ September náà, àwọn ọmọ September náà, Ọlọ́run ò ní fowó wa. Àwọn ọmọ August, Ọlọ́run ò ní fowó wa. Gbogbo àwọn ọmọ July, June, April, March, February, January, Ọlọ́run ò ní fi ajé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Àbáríkà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ọmọ September, àwọn ọmọ October, ogun ìdílé ní máa ní jẹ́ kí wọ́n tètè débi wọ́n lọ. Ogun ìdílé kì í tètè débi wọ́n lọ. Ogun ìdílé máa ń dà wọ́n láàmú gan. Ogun ìdílé máa ń dà wọ́n láàmú gan. Tí wọ́n bá ti fi lè ṣe, tí wọ́n bá ti fi lè rìnrìn àjò yẹn, Ọlọ́run ọba ní ti máa ń ṣàánú wọn. Òótọ́ ni pé àwọn kan bẹ tó yẹ pé àwọn tó bá jẹ́ àwọn tí wọ́n súnmọ́ wọn, wọ́n máa sábà gbẹ́ wọn lẹ́sẹ̀. Wọ́n máa ń lọ́ta láti inú ìdílé, wọ́n máa ń lọ́ta látàdá àwọn ọ̀rẹ́ lẹ̀. Ọlọ́run gbé yín borí gbogbo ìṣòro. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tó bá tẹ̀ ń kí wa, tẹ̀ ń gbọ́ wa, tó ọlá, ọlà, iyì, owó, àrẹ̀ṣe tọ́lọ́run ṣe fún Ọlọ́run nígbà kó lọ́wọ́ yín. Ẹni yòówù tí ń jẹ́ ní ọmọ October tí ò tí ì rí tajé ṣe, òun náà ń wúra rẹ̀ bí ẹbí sẹ́mi ni wọ́n sì ń sọ̀rọ̀ mi báyìí, èmi ò tí ì rí nǹkan kan. Múra síra rẹ o, múra síra rẹ o. Ọmọ October gbọ́dọ̀ máa ọlọ́lá ọmọ ni Ọlọ́run ti sì gbé bẹ́ẹ̀ látọ̀run wá. Ọlọ́lá ọmọ ni àwọn ọmọ October. Ohun tó lè disturb ọlá àwọn ogun ìdílé ni. Ẹlẹ́ẹ̀kejì, òun ni pé kí wọ́n lọ fa ohun tọ́wọ́ wọn ò tó. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni pé kí wọ́n òye kàǹkẹ́ sí. Òye kàǹkẹ́ sí rárá ni o. Àìkàǹkẹ́ sí wọ̀nyí ní máa sọ àlàbọ̀rùn aṣọ di bùbá mọ́ wọn lọ́rùn. Ọlọ́run wọlé wákàtí àti àkókò yìí, mo fi ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ October. Ọlọ́run dákun bá mi gbàdúrà yín. Lálá ìlà àìlàlà. Alágbọ̀rọ̀dùn sì ni wọ́n, alágbọ̀rọ̀dùn ni wọ́n o. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lè di tiwọn láàrin ìṣẹ́jú 2 tí ó fariga ẹ̀ máa ga tí bàbá yìí ni wọ́n ń bá jà ní àwọn kọ́ ẹni wọ́n bá jà lọ́dún yìí. Kí ló dé? Alágbọ̀rọ̀dùn làwọn. Níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀ àbá àwọn máa ń láìkí kí wọ́n ìfẹ́ rẹ̀ jẹ dé, wọ́n ìfẹ́ rẹ̀ sọ, wọ́n ìfẹ́ rẹ̀ jẹ. Ẹnìkan lóun fẹ́ràn owó gan sẹ́yìn dáfọlárìn tó agbọ́. Ọlọ́run ní fowó wọn. Àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo yín látòkè délẹ̀, gbogbo ẹni tẹ́ jẹ́ ọmọ October tẹ́ wà níbí. Ohun tí mo fẹ́ mọ̀ ni mo fẹ́ comment yín lálẹ́ yìí lórí ohun tá à ń sọ yìí, sí bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, máa sọ yín pé thank you God, mo sì máa ṣe bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run máa ń fẹ́ kéèyàn gbé òun ga lórí orí tóun bá ṣe fún yẹn. Ọlọ́run ló sọ lábàáyé fún yín o, kì í ṣe yẹn. Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀. Ọlọ́run yẹn ṣe wáyé ká dúpẹ́ fún. Gbogbo ọ̀tọ̀ wà lórí ètò lálẹ́ yìí tó ń gbọ́ mi, ọyá bá mi dúpẹ́ fọlọ́run. Tó bá jẹ́ mùsùlùmí ni ọ́, tó jẹ́ ọmọ October, máa ṣe alhamdulilayi látara ọpẹ́ tó bá dá yìí, wàláhì wàá rórí ọ̀tún gbà. Tó bá jẹ́ pé Christianity ni ọ́, wọ́n sá máa ṣe pé tó o lè ṣe hallelujah, o lè ṣe ọpẹ́ ní fọlọ́run. Tó bá jẹ́ Christianity, ibi ọpẹ́ ní fọlọ́run o, Olúwa o, mo dúpẹ́ pé o ṣe mí nínú àwọn ọmọ October. Ọlá, ọlà, iyì, oore tí wọ́n kà sílẹ̀ yìí tó lọ́jẹ́ tèmi yìí, mo dúpẹ́ rẹ o. Ọlọ́run wá jọ jẹ́ tèmi. Ee, máa ṣe wọ́n tó bá jẹ́ Christianity, wọ́n máa ṣe kíni? Ọpẹ́ ní fọlọ́run. Wọ́n tó bá jẹ́ mùsùlùmí, máa ṣe alhamdulillahi rabbil alamin. Olúwa wọlé wákàtí àti àkókò yìí, ẹ dákun, ẹ máa share program wa yìí. We have to share our program because a fẹ́ kó jẹ́ kó máa jẹ́ ọlá, kó sì máa jẹ́ ìtúsílẹ̀ fáwọn èèyàn, káwọn èèyàn lè mọ orí Ọlọ́run lára wọn. Ẹ́ gbogbo lè mọ orí Ọlọ́run lára wọn. Ẹ dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ bá ti ń ṣe, ẹ máa ṣe, ẹ máa share rẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń share rẹ̀, ẹ máa love ẹ̀. Ẹ sì ní pẹ́ lọ sórí YouTube, ẹ lọ wá Discover Yourself, ẹ bá àwọn program tá a ti ṣe bẹ́ẹ̀, nítorí bó ṣe ṣe kọ́ yẹ pé Facebook ti gbé lọ níbí báyìí tó ti jì. Ṣùgbọ́n tó bá ti lọ Discover Yourself lórí YouTube, wàá bá àwọn program ń bẹ̀. So tẹ bá tó wá ń débẹ̀, gbogbo iṣẹ́ wa tá a ti ṣe yẹn, ẹ máa like ẹ, ẹ sì máa subscribe ẹ lẹ́ẹ̀kan náà.
Ẹ máa like, kẹ̀kẹ́ máa subscribe lẹ́ẹ̀kẹ́ náà. Ẹ gẹ́ tẹ̀ báwọn tó Ọlọ́run ó kún yín o. Àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run ọ̀làlá ìlà ìlà. Àdúrà wo lọ́wọ́ á dá fún àwọn ọmọ October tẹ́tí kò gbọ́? Àdúrà wo ló dá fún àwọn ọmọ October? Alájà wa Ọpẹ́ Olúwa Abbas Akíyín, October 6 lẹ́yìn. Ọlọ́run ó ṣe dáadáa fún yín, oore yóò tẹ̀ yín lọ́wọ́, gbogbo ohun tẹ́ fẹ́ Ọlọ́run ó ṣe fún yín. Gbogbo yín pátápátá la kí látòkè délẹ̀, gbogbo yín tẹ́ jẹ́ ọmọ October àtàwọn tí ó padà máa gbọ́ wa àtàwọn tí ń gbọ́ wa lọ́wọ́, oore oore, àánú àánú Ọlọ́run ó ṣe fún yín. Àwọn ọmọ October wa rèé o. Ihun tí máa fẹ́ tí wọ́n jù òun ni kí wọ́n lo nǹkan dúdú o. Tí wọ́n bá ń bẹ lọ́hùn fún wọn, tí wọ́n ṣàdúrà fún wọn, àbá kí má tètè gbé wọn sókè. Tí wọ́n rí àwọn àfá òdodo tí wọ́n ṣàdúrà fún, ó dàgbọ́n lè máa fà yẹn ibi tó mo fẹ́ kẹ́ ẹ máa wá sa àdúrà yìí fún mi lóṣooṣù 15 days lórí ayé mi. Àwọn àfá yẹn wá bá yọ súra rẹ̀, wọ́n bá yọ áyà rẹ̀, wọ́n bá yọ orúkọ Ọlọ́run tí ń bá ṣiṣẹ́, yọ́n máa wá sà fún. Pẹ̀lú ògbó Ọlọ́run bí bá ti ń sà, àbá oore rẹ̀ máa lékún sí i. Tó bá rí àwọn àfá tó jẹ́ àfá òdodo tó Ọlọ́run ó dúró tì yá àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run ọlá láìla. Orúkọ Ọlọ́run ti ń bá àwọn ọmọ October ṣiṣẹ́ tí wọ́n lè máa ṣe sínú omi. A ti sọ fún yín, gbogbo àdúrà tá a bá ti fún yín inú omi. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń gbọ́ra wa yìí, èmèrè ń bẹ́nu wa, ọmọ mi ń bẹ́nu wa, òde ọmọ mi ń bẹ́nu wa, oríṣàdá ọmọ mi ń bẹ́nu wa. Gbogbo nǹkan pátápátá wá rèé, a kó àṣẹ rẹ̀ sábẹ́ omi. Ó wá máa ṣe orúkọ Ọlọ́run yìí, a mọ̀ sí Yá Latifu, Yá Habiru, Yá Kàkà, kìí ṣe káfù, kìí ṣe kéwù, Yá Habiru, Yá Latifu, Yá Habiru. Ó máa ṣe sínú omi. Bí wọ́n bá wá lágbára àti ṣe, àwọn tó lè bọ́ ṣàdúrà ń bẹ̀. Iṣẹ́ tọ́lọ̀ ń bá àwọn àfáànù níbi tó orúkọ Ọlọ́run tí wọ́n fún wa yìí, mo fẹ́ kẹ́ bá mi ṣe láàárín ọjọ́ 7 yín fún yín níye báyìí, ẹ sì ṣe, ẹ tún bá mi ṣe sàárà sí. Gbogbo orúkọ Ọlọ́run tá a ti fún gbogbo ẹ̀yin oṣù kọ̀ọ̀kan náà, tó o bá lè dá ṣe, tàbí o bá dá ṣe, tí wọ́n á fẹ́ kọ́ pọ̀ kó àwọn àfọ́ ọ̀bọ ṣe, àwọn àfọ́ àǹbẹ́lẹ̀ tí wọ́n bọ̀ ṣe. Bọ́jọ́ 3 lọ bá fẹ́ ni, bọ́jọ́ 7 lọ bá fẹ́ ni, wọ́n dẹ̀ fún wọn yín pé tó wọ́n dùn yín nú, ẹ sì tún bá sọ pé ẹ bá mi ṣe sàárà lórí ẹ̀. Yá Latifu Yá Kabiru, òǹkà orúkọ rẹ ló fi ṣe. Òǹkà orúkọ rẹ yà ní code number of your name. Kò sẹ́ńdà tí ò ní code number tiẹ̀. Code number ti MTN ti lẹ́ fi ń wo MTN ti wà yìí, lẹ́ fi ń wo Facebook ti wà yìí. Tó bá yàtọ̀ ẹ̀ ní rí wa wò. Tẹ́ bá pè wá tí ó bá yàtọ̀, tí nẹ́bà kan bá dín bẹ́ẹ̀ ẹ̀ ní rí wa pè. Bẹ́ẹ̀ náà lọ́mọ ènìyàn ní code number orúkọ rẹ̀ tó fi lè máa pe Ọlọ́run. Àwọn èèyàn wá mọ iye rẹ̀ wọn má. Àbá code number tó yẹ pẹ̀lú mi tó bá fẹ́ yọ, wọ́n sọ pé 5,000 làwọn gbà lọ́wọ́ ẹ̀ tí wọ́n fi yọ. Ṣùgbọ́n àá tún gbé kalẹ̀ lọ́dọ̀ tí wáyé pé àbá yíyọ wọn bá ní lágbára ni ó fi wọn fáwọn àfà àwọn ọmọ kí wàá kọ́ làwọn yọ. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn ọmọ wa wọ́n bá yín yọ. Á kàn ní code number orúkọ rẹ tó fi jẹ́ sí pé ìwọ ló fi máa ṣe kí ni, ó fi máa bí Ọlọ́run, ó fi máa kí Ọlọ́run ọba tó dáa. Báwo lẹ̀ rẹ́ ẹ̀yẹ̀ kẹ̀kẹ́, wọ́n dẹ̀ ó kí Ọlọ́run. Tọba tí wá pé tọba ti pè yẹ yí pé ah tó mo fẹ́, nígbà tó o bá pè fúnra rẹ tán, tó kí Ọlọ́run bá fúnra rẹ tán, o tún wá wò pé wọ́n fẹ́ kó tún pọ̀ sí i. Bọ́yọ̀ lágbára bí o ní 10,000, yà ní 10,000 times. Wọ́n sì pa àwọn àfa ìbá mi sà, ẹ bá mi sà alukur'an. Nítorí pé o ní àyà tiẹ̀ nínú alukur'ani, o ní súrà rẹ nínú alukur'ani, bẹ́ẹ̀ náà ló sì ní orúkọ Ọlọ́run tí ń bọ̀ ṣiṣẹ́. Gbogbo ẹ̀yọ́ October, èyí tí ọmọ tèmi kẹ́nẹ́ wà ní wọn tó jẹ́ October 1 léni tá a ṣe birthday rẹ̀ léni. Àwọn èèyàn ti kí wa, àṣẹ ti kílẹ̀ ń pè, àṣẹ ti ibi tí wọ́n máa ń àwọn ọmọ máa ń lọ, ọmọ mi níbi tóun fẹ́ ká gbóhùn lọ, oríṣi méjì lásàgbé lọ, àti AC àti jára wọ́n ṣẹ̀ sí lónìí ni. Tó gbogbo yín pátápátá ẹ̀ ní í ṣe rí ibú, àdẹ́wò ní bá yín. Ẹni tó wà ní ọkọ ni Ọlọ́run ní lè kú. Ẹni tí ń wọ́kọ Ọlọ́run bá fún lọ́kọ, ẹni tí ń wáyé Ọlọ́run bá fún láya, ẹni tí ń wáṣẹ́ Ọlọ́run bá fún níṣẹ́, ẹni tí ń wá ìdùnnú Ọlọ́run bá fún ní ìdùnnú. Gbogbo ẹni tí Ọlọ́run bá fẹ́ tó fẹ́ fẹ́ béèrè béèrè lórí ọ̀rọ̀ ayé ẹ̀, àbọ̀fẹ́ béèrè béèrè lórí ohun tó ru ọ lójú, àbọ̀fẹ́ ní ìdìkẹ́ pé ọ fẹ́ kí àwọn àfáà bọ́ ṣe àdúrà lé lórí, wọ́n bọ́ ṣe gbìyànjú lé lórí, kí ìgbìyànjú tí wọ́n ọjà àdúrà lọ, lọ́fíńdà, àdúrà àti sàárà, kò sí kẹ̀kẹ́ lẹ́yìn rẹ̀. Olúwa ò wọlé abẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, lálá ilá ilá ọlá Muhammadu Rasulullah. Nàìjíríà ti mú ọdún tuntun báyìí, Ọlọ́run ò yí ọdún tuntun yẹn, wọ́n ṣẹ̀ wá sọ́lá, wọ́n ṣẹ̀ wá sóre, wọ́n ṣẹ̀ wá sí ìdùnnú.
Oṣù tuntun la wà ń bẹ̀ yìí, tá a mọ̀ sí October. Ọlọ́run o, gbogbo ẹni tó lé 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 ní September tí ọba October yìí, Ọlọ́run yẹ ba láyà tàlàáfíà, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó wà ní ìlú òkèèrè, Olúwa ò jẹ́ kórè ọ̀hún délé, kẹrí nǹkan ṣe sílé, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àtàwọn wà Nàìjíríà náà, Ọlọ́run o, má jà tọrọ jẹ, má jà tọrọ wọ̀, má jà tọrọ nẹ́, má jà tọrọ gbé, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ̀rọ̀ ìdùnnú fẹ́ni kọ̀ọ̀kan wa. La ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá gbogbo àwọn Ọlọ́run lápapọ̀. Gbogbo ẹni tí bá ti ń gbé tó wà yẹ, dákun torí Ọlọ́run, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa love ẹ̀, ẹ máa bá wa like ẹ̀, ṣùgbọ́n share yẹn la ní kíkiní yọ káàkiri gbogbo àwọn èèyàn kí wọ́n lè jàǹfààní nínú ẹ̀. Kẹ́sì lọ sórí YouTube, ẹ lọ wo Discover Yourself, ẹ lọ search fún Discover Yourself. Ẹ bá ti débẹ̀, ẹ rí fọ́tò mi ń bẹ̀, àwọn ohun tá a ti ṣe sẹ́yìn, ẹ a ti kó síbẹ̀, ẹ gbọ́, a ti kó síbẹ̀. Tó ẹ bá ti ń gbọ́, abẹ́ bá ti ń wò, ẹ máa like ẹ, ẹ sì máa subscribe ẹ. Ọlọ́run kan ní kọ̀ọ̀kan wa, àbáríkà níbi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbogbo àwọn tí wọ́n rẹ̀ wá lọ́wọ́, ẹ ọlọ́ba rẹ̀ yín lọ́wọ́ o. Gbogbo àwọn tó kú díẹ̀ ká táwọn náà wò pé bàbá àwọn náà fẹ́ ṣe fún yín, ọlọ́ba rẹ̀ yín náà lọ́wọ́. Àbáríkà níbi lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, la ṣe ti yá na ṣe Ibrahim, ọlá gbogbo àwọn Ọlọ́run lápapọ̀, ọlá fàtàhà. Bismillahir Rahmanir rahim, AlhamduliLlahi rabbil alamin, arrahmanir rahim, Maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, àmín. Tó bá di ọjọ́ Friday tí ń bọ̀ wá, tó bá di ọjọ́ Friday tí ń bọ̀ wá, òun ni a tún ṣe ọ̀rọ̀ lórí àwọn November. Tèmítọ́pẹ́ àbí Tèmítọ́pẹ́, nẹ́mbà Arókẹ́yẹ, nẹ́mbà wa ń bẹ lórí péjì, nẹ́mbà WhatsApp wa ni, ẹ lọ ṣe àìsí wa ń bẹ ṣẹ́dígbọ́. Ọlọ́run ṣe dáadáa fún wa, àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah Muhammadu Rasulullah. So tó bá di ọjọ́ Friday tí ń bọ̀ wá, ẹ pàdé wa, àwọn ọmọ November la fẹ́ sọ̀rọ̀ lórí wọn. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.